Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, 30 ọjọ́ oṣù kẹjọ ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ṣiṣẹ́. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jeremáyà orí 17 ẹsẹ̀ 10. Ẹ̀mí Olúwa ń wo ọkàn àti èrò inú ọmọ ènìyàn láti san èrè iṣẹ́ rẹ̀ fún un gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀ àti gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Jeremáyà orí 17 ẹsẹ̀ 10. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Òwe orí 22 ẹsẹ̀ 28 àti ẹsẹ̀ 29. Ẹsẹ̀ 28. Má ṣe yẹ ààlà ilẹ̀ ìgbàanì tí àwọn bàbá rẹ ti pa. Ẹsẹ̀ 29, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ìwọ rí ènìyàn tí ó ń fi àìṣèmẹ́lẹ́ ṣe iṣẹ́ rẹ̀ bí? Òun ó dúró níwájú àwọn ọba, òun kì yóò dúró níwájú àwọn ènìyàn lásán. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Bíbélì fi hàn kedere pé Ọlọ́run mọ iyì iṣẹ́. Bóyá o jẹ́ òbí tí kò ṣe ohun mìíràn, awakọ̀, ayàwòrán tàbí onímọ̀ ẹ̀rọ, ohun tí ò ń ṣe kan Ọlọ́run, níwọ̀n ìgbà tí ohun tí o bá ń ṣe bá òfin mu. Iṣẹ́ jẹ́ ọ̀kan pàtàkì lára ète Ọlọ́run lápapọ̀ fún ènìyàn. Nínú ọgbà Ídẹ́nì, lẹ́yìn tí Ọlọ́run dá ènìyàn, ó sọ fún un láti máa tọ́jú ọgbà náà. Genesis orí 2 ẹsẹ̀ 15. Ìtumọ̀ èyí ni pé ọkùnrin tí kò bá ṣiṣẹ́ kò kójú òṣùwọ̀n nítorí a dá ènìyàn láti ṣiṣẹ́ ni. Mímọ iyì iṣẹ́ wá láti inú. Iṣẹ́ máa ń fúnni ní ìwúrí. Ìdí nìyí tí àwọn tó ti fẹ̀yìntì kan máa ń ṣiṣẹ́ lẹ́yìn ìfẹ̀yìntì wọn. Kò sí ìwúrí kankan nínú jíjókòó láti àárọ̀ di alẹ́ láì ṣe ohunkóhun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́rọ̀ ló máa ń ní ìpòrúru ọkàn nígbà tí wọ́n bá rò pé àwọn ti ní owó tí ó ti tó tí wọn kò nílò láti ṣiṣẹ́ mọ́. Kò sí ayọ̀ kankan nínú àìṣe ohunkóhun. Fún àpẹẹrẹ, tí o bá ṣiṣẹ́ ní ọgbà kan, wà á ní ọ̀pọ̀lọpọ̀ ìwúrí nígbà tí àwọn èso náà bá ń so. Ẹsẹ̀ àkọ́sórí wa tí òní sọ pé Ọlọ́run yóò fún ẹnì kọ̀ọ̀kan ní èrè iṣẹ́ rẹ̀. Torí náà tí ẹnìkan kò bá ṣe ohunkóhun, ẹni náà kò ní gba ohunkóhun. Ìdí nìyí tí ìwé Tẹsalóníkà kejì orí 3 ẹsẹ̀ 10 fi sọ pé nítorí nígbà tí àwa bá wà lọ́dọ̀ yín, a ṣe àwọn òfin wọ̀nyí fún yín pé bí ẹnikẹ́ni kò bá fẹ́ ṣiṣẹ́ kí ó má ṣe jẹun. Ìdí tí Ọlọ́run fi fún ọ ní tálẹ́ǹtì ni pé kí o fi ṣiṣẹ́. Tí onígbàgbọ́ kò bá lo tálẹ́ǹtì rẹ̀, yóò jábọ̀ níwájú Ọlọ́run ní ọjọ́ ìkẹyìn bí a ti rí nínú ìwé Mátíù orí 25 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 30. Ọlọ́run kò lè gba ìmẹ́lẹ́ láàyè rárá bí a ti rí nínú ìwé Jòhánù orí 5 ẹsẹ̀ 17, èyí tí ó sọ pé ṣùgbọ́n Jésù dá wọn lóhùn pé bàbá mi ń ṣiṣẹ́ títí di ìsinsìnyí, èmi náà sì ń ṣiṣẹ́. Tí Ọlọ́run bá ń ṣiṣẹ́, kò ní gbà ọ́ láàyè láti lẹ. Ọlọ́run mi kì í ṣe Ọlọ́run àwọn ọ̀lẹ. Tí onígbàgbọ́ bá jẹ́ ọ̀lẹ tó sì ń bi Ọlọ́run fún ìbùkún, yóò pa irú ẹni bẹ́ẹ̀ tì ní. Ṣíṣe iṣẹ́ kára àbùdá tó bá Ọlọ́run mu ni.
Ìmẹ́lẹ́ kì í ṣe ti Ọlọ́run. O kò lè pe ara rẹ ní Kìrìsìtẹ́nì kí o sì jẹ́ ọ̀lẹ. Kódà kó jẹ́ pé o kò tíì rí iṣẹ́, gbàdúrà sí Ọlọ́run kí o sì wá nǹkan tí o lè ṣe láti ṣàfikún sí àwùjọ lọ́nà gidi, bó ti wù kó kéré tó. Láti ibi ṣíṣe èyí, Ọlọ́run yóò ṣí ilẹ̀kùn gíga fún ọ. O kò lè kàn máa nà kalẹ̀ kiri láì ṣe ohunkóhun. Ó tako ète Ọlọ́run fún ayé rẹ. Kókó inú ẹ̀kọ́ yìí: ṣiṣẹ́, má ṣe ṣọ̀lẹ. Kò sí ọ̀lẹ tó lè gba ohun tó dára lọ́dọ̀ Ọlọ́run. Orin Òjò Ìbùkún Yóò Sì Rọ̀.
Ìbùkún yóò sì rọ̀, ìlérí ìfẹ́ lèyí. A ó ní ìtura dídùn látọ̀dọ̀ Olùgbàlà. Òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́. Ìrì àánú ṣẹ́yìn wá ká, ṣùgbọ́n òjò là ń tọrọ. Òjò ìbùkún yóò sì rọ̀, ìsọjí iyebíye lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀, ìró ọ̀pọ̀ òjò ń bọ̀. Òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́. Ìrì àánú ṣẹ́yìn wá ká, ṣùgbọ́n òjò là ń tọrọ.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ezekiel orí 23 àti orí 24 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Wá fọlá fún ọ̀rọ̀ rẹ̀. Òjò ìbùkún.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.